Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
A ti gbọ́, a ti rí. Ṣé press statement ni àbí publication àbí kílẹ̀ pé aṣẹ́wó ni Tọ́pẹ́ Àlàbí nígbà tó wà ní Ṣàngó Òde lọ́dọ̀ bàbá Ayọ̀míkún? Àgbọ̀rí ó ń yàlè ni, alágbèrè obìnrin ni, àti gbọ́. Ẹlẹ́sẹ̀ òṣì ni. Fíìmù tí bàbá Ayọ̀míkún tó invest lé lórí, ìgbèsè ló gbé bọ̀ ńbẹ̀, kò ṣe kinní kan kinní kan, àti gbọ́. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹlẹ́sẹ̀ òṣì ni, alágbèrè ni, oníranù ni, kò mú kò ń ṣe obìnrin gidi. Ẹsẹ̀ òṣì ọ̀hún ó ṣáà ti kó jáde. Ó gbọ́ ọmọ ọdún 1.5 kúrò nínú ilé ọkọ ẹ̀ àkọ́kọ́, ó ṣáà ti lọ. Ọlọ́run ò jẹ́ kó pa bàbá Ayọ̀míkún. Ṣe wá rẹ́sẹ̀ òṣì ọ̀hún, ẹsẹ̀ rádaràda ọ̀hún, ẹsẹ̀ gbèsè ọ̀hún àti ẹsẹ̀ àgbèrè ọ̀hún ló fi lọ fẹ́ Pope ọkọ ẹ̀, Mr. Alabi, ní ìsìn tí ó dẹ̀ sọ máa yẹn dolóríire tó kìkì wá kàn sí àgbèrè ọ̀hún náà. Nígbà tó délé Pope, kò ṣe é títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ọkọ ẹ̀ náà ló so mọ́. Àdúpẹ́. Orí burúkú ló kó kúrò lọ́dọ̀ yín, oríire ló kó wọlé Pope. Ṣe rí gbogbo yẹn kò ká yé past náà. Tán bá pé màmá Tọ́pẹ́ Àlàbí náà kóun wá sọ̀rọ̀ nípa bàbá Ayọ̀míkún, ó ṣeé ṣe ká mú àdá ká máa fi wá bàbá Ayọ̀míkún náà kiri, ká la fẹ́ bẹ́ orí ẹ̀. Kò sí ẹnìkan náà nínú àwọn ọkọ àtìyàwó tó bá kọ ara wọn tán máa ní kó rojọ́ tí ò ní rojọ́ lọ́nà tó máa favour ẹ̀. Ohun tó wà ńlẹ̀ báyìí tí mo fẹ́ ká sọ̀rọ̀ lé lórí, òun ni àwọn nǹkan tẹ̀ ń sọ nípa Ayọ̀míkún. Ìbéèrè mi ni wípé nígbà tí Tọ́pẹ́ Àlàbí tó kúrò ní ọ̀dọ̀ bàbá Ayọ̀míkún, ṣé oṣù tó kúrò náà ló dolówó, ló di ọlọ́lá? Torí mo rántí o interview nígbà tó sì ń ṣe movie ní abẹ́ Ìpìlẹ̀ Rere. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ ìgbà tí Tọ́pẹ́ Àlàbí ń ṣe movie pẹ̀lú àwọn group kan tán pè ní Ìpìlẹ̀ Rere. Ìgbà yẹn náà ni àwọn ọmọ Zion bẹ̀rẹ̀ sí ní reign. Ìpìlẹ̀ Rere ní group tiwọn tí Tọ́pẹ́ Àlàbí ṣe aṣọ opó. Gbà yẹn náà fi kọ "Ayọ̀ mi kú lọ́dọ̀ Olúwa, kò ì tó, ó sì máa pọ̀, ẹ wá bá mi yọ̀, ara mi, ayọ̀ mi kú." Ó jẹ́ ká mọ̀ wípé òun máa ń yá aṣọ lọ location ní ìgbà yẹn. Do you understand? Ṣé lásìkò yẹn, ṣé bàbá Ayọ̀míkù, ṣé ó tiẹ̀ wá Tọ́pẹ́ Àlàbí lọ bẹ́ẹ̀ ṣe sọ wípé Àkúrẹ́ náà wà, bíi sweet, bíi nico, bíi cabin biscuit mélòó ni wọ́n gbé lọ fún ọmọ yẹn lọ́jọ́ yẹn nígbà tó wà ní kékeré? Then ṣé torí pé ó dẹ̀ divorce, kò ní right láti marry mọ́? Ìgbà tó dẹ̀ marry, ǹjẹ́ ẹ wọ́ ọmọ yín lọ? Nígbà tẹ́ ẹ wọ́ ọmọ yín lọ, tẹ́ ẹ claim wípé ó ti dolówó, torí tí owó gan ṣẹ̀ṣẹ̀ dé, tí ọlá Tọ́pẹ́ Àlàbí bẹ̀rẹ̀ sí ní dé báyìí, ẹ̀yìn ìgbà tí bàbá àrà kú ni àǹtí màmá Tọ́pẹ́ Àlàbí bẹ̀rẹ̀ sí ní blow. Gbogbo ìgbà tó sì kọ ọ̀nkọ́ ọmọ favour lolúwa ṣe fẹ́mi nìkan, kò tí ì blow. Bàbá àrà ò jẹ́ ká gbọ́ Tọ́pẹ́ Àlàbí. Lẹ́yìn ìgbà tí bàbá àrà kú la ṣẹ̀ṣẹ̀ wá divert attention sórí màmá Tọ́pẹ́ Àlàbí. Owó ọ̀ngán dẹ̀ dé báyìí, ọlá ọ̀ngán dẹ̀ dé báyìí, kò tí ì pé 15 years. Ẹ sọ wípé wọ́n sọ wípé kán lè mú ọmọ yín lọ ìlú òyìnbó ni wọ́n ṣe change orúkọ ẹ̀ lórí passport. Ah, ah. Èmi rò wípé gẹ́gẹ́ bí bàbá tó ní dignity, tó ní integrity, ẹ ní right láti object to it wípé ẹ wà láyé, ẹ wà láàyè. Ẹ lè file wípé ẹ̀yin ìyá, ẹ̀yin àti ìyá ẹ ti divorce ni, wípé but you are ready to sign wípé ẹ give consent yín kọ́ mọ yín travel. Then èló lẹ san nínú owó secondary school? Àbí nínú interview Ayọ̀míkún, Nàìjíríà ló ti lọ school, kò lọ school nílùú òyìnbó, kò lọ primary, kò lọ secondary school nílùú òyìnbó, kódà kò lọ higher institution nílùú òyìnbó. Ẹ tí ẹ wádìí rárá, ẹ̀rọ rẹ̀ kan ẹ̀rẹ́ bí kan tó ṣòwò fún yín pé school tó ń lọ rèé, kẹ́ lọ ká mọ́ bẹ̀. Ẹ lọ lọ́jọ́ PTA, ẹ lọ kó wá complain fún bàbá màmá ẹ wípé daddy mi ń disturb mi, àbí ẹ mọ school tó ń lọ náà? Ẹ dáhùn. Èló lẹ san? Èló lẹ fi ránṣẹ́? Ẹ lọ wo bank account yín, kẹ́ ṣó wa ní evidence. Ọjọ́ wo lẹ ra sweet wá? Torí pé ẹ lówó lọ́wọ́, kò sí change lọ́wọ́ yín. Ọjọ́ wo lẹ ra sweet lọ sílé ibẹ̀, tẹ ra kábí biscuit tó gbà lọ́wọ́ yín, tó jùlù yín láyà tán ní olóṣì oníṣẹ́? Ṣé nǹkan tó mọ̀ ń jẹ rè? Torí one thing as a father, tó o bá tiẹ̀ lówó lọ́wọ́, tó o bá ní nǹkan kan lọ́wọ́, tó o bá lọ wo ọmọ ẹ, tó bá jẹ́ biscuit pàmbólámbólà àti Coke lòún fún, ó normal, wọn á fojú náà ẹ̀, wọ́n á máa fẹ́ ṣe ẹ̀ pé ṣé nǹkan tó ọmọ ń jẹ nìyẹn? But one thing we know is ọmọ yẹn máa fẹ́ràn ẹ, inú ẹ̀ á máa dùn wípé daddy mi ń wá, á mọ̀ wípé òun ní bàbá kan níbì kan. Tó bá jẹ́ ọjọ́ PTA tó lọ school, títí kẹ́ ẹ̀ sọ pé àmọ́ mi ẹ̀ ti wá, tó ní ẹ ìwọ náà daddy ẹ̀ ò fẹ́ mọ ohun tó ń ṣẹlẹ̀, inú ẹ̀ á máa dùn, á máa fi hàn àwọn ọ̀rẹ́ ẹ̀ pé daddy mi wá, tó ra biscuit. Nígbà tó lá bá dé, torí kò sẹ́nìkan tó máa wà ní ojú kan náà fún ọdún 10, ipò àbí nǹkan á yí padà fún rere ní ṣáà ni. Ó lè má pọ̀ o, ṣùgbọ́n á pàpà yí padà. Ọjọ́ tó fún ní 5,000 tó jẹ́ kí ìyá ẹ̀ mọ̀, tí mummy ẹ̀ bá ní bàbá ẹ̀ ò gbọ́dọ̀ sí níbi ìgbéyàwó ẹ̀, á ní ẹ má jẹ́ àṣẹ bẹ́ẹ̀ fún daddy. Bí ò bá tiẹ̀ wà níbi ìgbéyàwó, á wá mú ọkọ ẹ̀ kí ẹ pé daddy mi, ọkọ mi rèé. So ẹ má disturb wa. Ẹ aṣẹ́wó ni, ọ̀dọ́kọ ni, kinní kan kinní kan. Aṣẹ́wó àtọ̀dọ́kọ àti ẹsẹ̀ òṣì tẹ́ ẹ lẹ́ni àti ìwà tó ní tẹ́ ẹ ní kò ní ló fi ń ṣe rere nílé Pope, ló fi ń ṣe ìyàwó, ló fi di celebrity, ló fi di ẹni tí gbogbo wa ń gbọ́ orin ẹ̀. So tẹ́ ẹ bá ní ká má da, tẹ́ ẹ bá ní ká má take side, àwa náà sọ fún yín pé ẹ bá tiẹ̀ ti má sọ̀rọ̀ nípa ẹ̀ lórí social media, ẹ bá ti pé ẹbí kìíní, ẹbí kejì, kẹ́ ẹ lọ yanjú ẹ̀ wípé báwo lọ̀rọ̀ ṣe jẹ́, kó ní kálukú bẹ̀rẹ̀ wọn. So enough for once. Àwa obìnrin àti àwọn single mother ń sọ wípé ẹ yé embarrass obìnrin tó jìyà tó jìṣẹ́, àti ọkùnrin tó bá fẹ́ single mother, tó fẹ́ wọn pẹ̀lú ọmọ wọn, ẹ yé embarrass wọn, ẹ yé pè wọ́n lọ́dẹ̀ mọ́. Nígbà tó bá tó àsìkò láti jẹun ọmọ, ẹ̀ẹ̀kan lè má mọ̀gbà tán sóúnjẹ, kẹ́ ẹ má ṣàgì, kẹ́ ẹ má lọ́ta, kẹ́ ẹ má fojú fi èéfín kó oúnjẹ jẹ iná tán, kẹ́ ẹ máa gbá bọ́bọ̀. Kò possible. So gbogbo ẹ̀yin oní publication, ẹ̀yin tẹ́ ẹ láǹ take side, for once, ẹ̀yin abímọ máa wò, get involved. Ó lè má pọ̀, ẹ lè má ní rárá, ṣùgbọ́n ẹ jẹ́ kán mọ̀ pé ẹ̀ ń wá. Ẹ jẹ́ kí ọmọ yẹn mọ̀ wípé daddy mi kí ẹ̀ kò kàn sówó lọ́wọ́ daddy mi ni. Ọ̀rọ̀ mi nìyẹn. Ó lè bú mi o, wàhálà tiẹ̀. Obìnrin ò wáyé ìyà, obìnrin ò wáyé òfò, and men are not even born to get away with everything. There is karma for everything. Let that stick. Thank you.